Kábíyèsí Elédùmarè, ǹjẹ́ o mọ irú ẹgbẹ́ tó wà? Ta ló sọ fún ẹ pé ò lẹ́gbẹ́? Ẹlòmíà ní ìyàwó pásítọ̀ ni mí, ẹlòmíà ní pásítọ̀ ni mí, ẹlòmíà ní wòlíì ni mí, ẹlòmíà ní ìyàwó àfáà ni mí, ẹlòmíà ní àfáà ni mí, ẹlòmíà ní èmi ni ọmọ imam, alágbára ni mí, ẹlòmíà ní babaláwo ni mí, ẹlòmíà ní olúwo ni mí, ẹlòmíà ní apènà ni mí, ẹlòmíà ní èmi ní ògbóràn tó tóbi jù ní gbogbo ìlú, ẹlòmíà ní èmi ní ọmọ ògbóràn tó tóbi jù ní gbogbo ìlú, ẹlòmíà ní èmi ní olúwo gbogbo àgbáyé. Ẹ káàbọ̀. Kò sẹ́ni tí ò lẹ́gbẹ́ láyé. Tí o ò bá ti kíyèsí ẹgbẹ́ ẹ, ó máa padà lọ sìnrú lábẹ́ àwọn tó ti jù lọ. Tí o ò bá ti kíyèsí ẹgbẹ́ tó rọ̀ ẹ́ wá sóde ayé, ó máa padà sọnù kó tó sọnù, kì í ṣèpè. Àṣírí ayé ni. Tí o ò bá ti mọ ojútùú ẹgbẹ́ ẹ, tó o ti mọ ojúbọ ẹgbẹ́ ẹ, àwọn nǹkan tí ò tó nǹkan ló máa padà máa bọ láyé. Abájọ tí ọ̀pọ̀lọpọ̀ máa láwọn ṣiṣẹ́, iṣẹ́ ò dáhùn. Abájọ tí ọ̀pọ̀lọpọ̀ ṣe ṣìyàwó fẹ́. Abálájọ ọ̀pọ̀lọpọ̀ ṣi ọkọ yàn. Abálájọ ọ̀pọ̀lọpọ̀ ṣiṣẹ́ oníṣẹ́. Abálájọ ẹnu tó ti ń jẹ ewúrẹ́, tó ti ń jògúfe, tó ti ń jẹ tọ́kí, tó ti ń jẹ chicken, tó ti ń jẹ̀gbín oríṣiríṣi, ó wá di ẹni tó ń jẹ kóró, tó ń jẹ àtẹ́. Èdùmàrè má jẹ́ ká rírú ẹ̀ mọ́. Kó má bàa rírú ẹ̀ mọ́, wàá dìde ni o. Kó má bàa rírú ẹ̀ mọ́, wàá sáré ni o. Kó má bàa rírú ẹ̀ mọ́, wàá sán ṣòkòtò ẹ̀ kó le ni o. Kó má bàa rírú ẹ̀ mọ́, wàá sán ọ̀já ẹ̀ kó le ni. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ ológo ń parẹ́ lójijì? Wọ́n á máa parọ́, wọ́n á ní àwọn wòlíì kan ló pa wọ́n. Wọ́n á máa parọ́, wọ́n á láwọn àáfàá kan ló pa wọ́n. Wọ́n á máa parọ́, wọ́n á láwọn babaláwo kan ló pa wọ́n. Olóṣùbù kan ló pa wọ́n. Ẹnìkan ò lè pa ẹnìkan tí ò bá para ẹ̀. Ìjọ́ tí èèyàn bá ti kú, ìjọ́ yẹn kọ́ ló máa ń wọlẹ̀, ìjọ́ yẹn kọ́ ló máa ń sùn kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń rìn ní títì tó ti kú sáyé. Ọ̀pọ̀lọpọ̀ lẹ ṣì ń wò bí ògo, ṣùgbọ́n tí wọ́n ti rá, tí wọ́n ti yọ́ tán. Ọ̀pọ̀lọpọ̀ lẹ ṣì ń wò bí olókìkí, ṣùgbọ́n tí wọ́n ti, oh my goodness, wọ́n ti di kòròfo. Ìjọ́ tí ènìyàn ò bá ti mọ àṣírí agbára ẹ̀, ìjọ́ tí ènìyàn bá ti gbàgbé irú ìṣẹ̀dá tó jẹ́, ìjọ́ tí ènìyàn bá ti gbàgbé ẹgbẹ́ tó bá rọ̀ wá sóde ayé, tàbí tó bá ti ní wípé ẹgbẹ́ òun ò jámọ́ nǹkan kan, ìjọ́ náà lèèyàn yẹn ti empty. Ògo ológo ló máa máa lò, ayé aláyé ló máa máa gbé, ìwà oníwà ló máa máa wù. Má jẹ́ kí n tàn ẹ́, Christianity is good, Islam is good, culture and heritage support is good. Ṣùgbọ́n ṣé o mọ ẹgbẹ́ tiẹ̀ gangan? Ṣé o mọ irú ibi tó tò sí? Ṣé o mọ irú àwọn tó yẹ kẹ́ ẹ̀dìjọ́ máa wà? And what is the solution to that? Ṣé o mọ̀ pé ó ní nǹkan tí o ò gbọdọ̀ máa jẹ láyé, tí ò bá ẹ lára mu, tó ń jẹ́ kó máa sick, tó fi ń gbọ́n owó kiri, tó ń wá solution? Ṣé o mọ̀ pé ó nírú nǹkan tí ò yẹ kó jẹ láyé, tó fi ń waste owó káàkiri, tó ń fa setback? Ṣé o mọ̀ pé ó nírú ẹni tí ò gbọdọ̀ gorí àyà ẹ gẹ́gẹ́ bí obìnrin? Ṣé o mọ̀ wípé ó nírú àyà tó ò gbọdọ̀ gorí ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin ṣá? Láláì ṣe wípé o discover gbogbo hidden secret yìí, láti ṣàṣeyọrí nílé ayé ó máa nira. Ìdí nìyẹn tí ẹ fi rí ọ̀pọ̀lọpọ̀ alágbára tó di alágbára àná láìkú ẹ̀. Ìdí nìyẹn tí ẹ fi rí ọ̀pọ̀lọpọ̀ ẹni táyé ti kó kìkì ẹ̀ tó dédé wọnú òkùnkùn lójijì. Wọ́n wá sọ pé ayé ló pa, ayé ò pa ẹnìkan. Àìmọ̀kan wa ló ń pa wá kú lọ.
Ó ní ẹgbẹ́ tó ṣe lóde ọ̀run kó tó délé ayé. O gbọ́dọ̀ wá ẹgbẹ́ yẹn kan. Ẹgbẹ́ wa pé oríṣiríṣi. Ẹgbẹ́ ọlọ́gẹ̀dẹ̀ wà, ẹgbẹ́ olódò wà, ẹgbẹ́ ọlọ́parun wà, ẹgbẹ́ elépo ọsàn ó wà, ẹgbẹ́ orí àkìtàn ó wà, ẹgbẹ́ omi wà, ẹgbẹ́ olókun ó wà, ẹgbẹ́ ọlọ́sà ó wà, ẹgbẹ́ aláṣọ funfun ó wà, ẹgbẹ́ aládùúrà ó wà, ẹgbẹ́ akọrin ó wà. Bí ò bá gbàdúrà, kò ní gẹ́ẹ̀tì ara ẹ̀. Ẹgbẹ́ aládùúrà ni. Tí ò bá gbọ́ orin, nǹkan ò lè rójútùú. Ẹgbẹ́ olórin ni. Ẹgbẹ́ oníjó wà. Kò sí ní tẹ́ ẹ ṣe fún, kò sí bẹ́ẹ̀ ṣe bú, kò sí irú nǹkan tó ń là kọjá. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní jó ńsìn, á gbàgbé gbogbo ẹ̀, nǹkan á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tò. Àwọn tó ń wojú ẹ̀ gan, ayé wọn tí ò ládùn á bẹ̀rẹ̀ sí ní dùn. Ẹgbẹ́ oníjó wà, ẹ fi sílẹ̀. Ẹ ò gbọ́. Ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ wà. Kì í ṣẹrú, kì í tẹ̀lé èèyàn. Àfi kó ṣáà máa sọ̀rọ̀. Ó di ọ̀run láti mú wá. Kódà àwọn ọlọ́dẹ, àwọn àgbẹ̀, àwọn olókìkí ènìyàn tẹ́ ń wò yẹn, ẹgbẹ́ ni. Tó o bá ti ṣe tòde ọ̀run tó wá ń sáré kiri láyé, kò lè yí sí o. Ẹgbẹ́ aríran wà. Àwọn ẹgbẹ́ olódò yẹn, ó dìgbà tó bá dódò kọ́rọ̀ ẹ̀ tó dayọ̀, kò sí iye àdúrà tẹ́ gbà fún. Má wàá sọ pé torí lágbájá lọ sódò ọ̀rọ̀ ẹ̀ dayọ̀ kó náà wá gbodò lọ. Ǹjẹ́ o mọ̀ bóyá òkun ní tiẹ̀? Má sọ pé torí pé lágbájá lọ sókun kí wọn náà wá lọ jókòó sétí òkun, wàá pẹ́ ń bẹ̀. Tó o bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ kó mi gbé ẹ lọ. Ǹjẹ́ o mọ̀ bóyá odò kékeré kan lásán ló kàn ní ìdí kó kan lọ ju ọ̀gẹ̀dẹ̀ síbẹ̀, kó ṣàdúrà, kó wọnú ẹ̀, kó jókòó yíra, kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀, kó dẹ̀ kó ń bẹ̀, wàá dẹ̀ rí pé nǹkan bẹ̀rẹ̀ sí ní dára. Ǹjẹ́ o mọ̀ bóyá ẹgbẹ́ títí ẹ kó kàn máa fi aṣọ funfun sùn, kó máa fi aṣọ funfun jí, kó máa rí aṣọ funfun lára ẹ̀, wàá dẹ̀ máa tẹ̀síwájú. Ṣùgbọ́n àwọn ọ̀kà wọn á fẹ́ yí ẹ lọ́kàn padà, wọ́n lè ra damask wá fún ẹ. Àwọn ẹgbẹ́ kan wà o, ẹgbẹ́ oníwúrà, ẹgbẹ́ gold, má farawé wọn. Ẹgbẹ́ onísílífà wà. Àwọn ẹgbẹ́ kan wà, ẹgbẹ́ ọmọ bàbá, tí bàbá wọn ló máa máa gbọ́, wọn ò ní gbọ́ tìyá láyé, wọ́n dẹ̀ máa ṣe rere. Àwọn ẹgbẹ́ kan wà, ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ti bàbá, ayé wọn ta. Àwọn ẹgbẹ́ kan wà, àti ìyá àti bàbá ló gbúdọ̀ tẹ̀lé. Tó bá ti mú kan, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀. Kí wá ní solution sí ọ̀nà yìí? Wá ẹnìkan tí ìgbé ayé tiẹ̀ tó jọ tiẹ̀. Wá ẹnìkan tí ìsọ̀rọ̀ sí ẹ̀ tó bá tiẹ̀ mu. Wá ẹnìkan tí ìrìn àjò ẹ̀ tí wọ́n fúnra rẹ̀ ṣàkíyèsí kó fara pẹ́ tiẹ̀. You can't pretend and win. Àfarawé ò ṣeé ṣe, kò ṣeé díbọ́n ṣe. It's not by force. Let me tell you a secret. Anytime you discover that it is by force that you are following a leader, get out before you get lost. Anytime you discover that it is by force that you move with your wife, get out before you get lost. Anytime you discover it is by force that you are happy with your husband, get out before you get lost. Oh my God. Anytime you discover it is by force that you work with those company, àwọn tí ẹjọ́ ń rìn, tí àwọn ẹgbẹ́ tẹ́ dìjọ wà yẹn, ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, ìnira ní gbogbo ìgbà. Tí o bá ti jí pé o fẹ́ máa lọ bá wọn, ẹ fẹ́ jọ ń lọ bí iṣẹ́, pé ìnira gbogbo ara ẹ̀ kàn déédéé, inú ẹ̀ ò dùn láti inú wá. It's better you excuse yourself before you will be excommunicated. Ọlọ́run kì í dá ni pé ká mọ̀ nira. Òtítọ́ ni wípé ọwọ́ alápọ̀nlá ò mú sanra. You have to struggle, you have to make a research, you have to run, you have to set a pace for you to attain your goal. But let me tell you, it must all not be by force. It is by chance, it is by grace. When there is no more grace, expect various disgrace. I used to tell people, celebrate those who celebrate you and go to where you are celebrated, not where you are tolerated. Ẹ ṣàjà wí agbájágbọ́n tó fẹ́ wí.
Tó bá ti ń sọ bẹ́ẹ̀ létí ẹ, jápa. Ẹ àti gbọ́, àti gbọ́, kí ló tún kàn, kí ló tún kàn? Tẹnu ẹ lọ́ fẹ́ gbọ́. O dẹ̀ ń gbọ́ tán nìyẹn, wọn ò pàtẹ́wọ́ fún ẹ, kọ́ dunnú fún ẹ, kọ́ yọ̀ mọ́ ẹ, kọ́ ṣiyẹ́ lóore fún ohun tó ń gbọ́ lẹ́nu ẹ. Ẹ kí ló tún kàn lọ́ tún sọ? Gbé bọ́dì. Àwọn tó yẹ pé ìnira ni wọ́n fi ń bá ẹ lò, ìnira ni wọ́n fi ń yọ́nú, ìnira ni wọ́n fi ń bá ẹ rẹ́rìn. Tó o bá ti sá fún wọn, ò níbi tó ń lọ. Dá ara ẹ mọ̀, jí, tágìrì, tàmọ́ra. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń follow mi, tó dẹ̀ ń like mi. Májẹ̀mú Adúláwọ̀ Foundation International, ẹ subscribe síbẹ̀ lórí YouTube. Májẹ̀mú Adúláwọ̀ Foundation International, ẹ subscribe síbẹ̀ lórí YouTube. WhatsApp number tẹ́ lè fi bá mi sọ̀rọ̀, 08060683917. Àwọn kan ti follow Àpótí Ẹ̀rí Nazareth lórí YouTube. Èmi kọ́ ni mo ní, mi mẹ́ńtó ní. But Májẹ̀mú Adúláwọ̀ Foundation International, that is my page. Subscribe to it on YouTube. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ ní. Tí n bá dẹ̀ tó ti rọ́wọ́ tó strange ń bẹ̀, I will quickly tell you, my lovers. A ò ní ṣiṣẹ́ fóníṣẹ́, a ò ní wáyé ìnira, a ò ní ṣòfò dànù, a ò ní ṣòfò ẹ̀mí. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ire ní tèmi àti ẹ o. And also, likewise, you can follow me on TikTok. Àpótí Ẹ̀rí kò pé méjì, Àpótí Ẹ̀rí Olúwaṣẹ́gun 90, that is my TikTok name. Lágbára Ọlọ́run, àní báwọn ṣòwò àṣedànù láyé. Lọ́jọ́ ìkẹyìn, àtèmi àti ẹ, àní báwọn gé ìka àbámọ̀ jẹ. Ohun tó ń jẹ́ àbámọ̀ yẹn kì í ṣe tèmi, kì í ṣe tiẹ̀ o. Ó dilé àwọn ọ̀tá wa. Ire o, ó dìgbà kan náà. Then finally, ẹ̀yin fans, ẹ̀yin lovers, ẹ̀yin followers, a ò ní mọ̀ nira láyé, ara ò ní ní wá. Ilé ayé máa tù wá lára lágbára Èdùmàrè. Mi ò ń ṣe ẹni tó máa ń ka nǹkan sí, ṣùgbọ́n mo rí i pé àwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀ tí mo fẹ́ ká kíyèsí. Mi ò sí ní YouTube, mo ṣẹ̀ṣẹ̀ ṣí YouTube ni. In fact, a ò tí ì pé 100, a ò ì pé 50. Májẹ̀mú Adúláwọ̀ Foundation International, Májẹ̀mú Adúláwọ̀ Foundation International. Gbogbo ẹ̀yin tẹ́ ló ń follow Àpótí Ẹ̀rí Nazareth lórí YouTube, fake account lẹ́ ń tẹ̀lé o, fake account lẹ́ ń subscribe sí. Ibi tí mò ń fi confirm iṣẹ́ mi tó kù sí, tí mo fẹ́ máa fi sí, Májẹ̀mú Adúláwọ̀ Foundation International, subscribe to that page, support that page. Ẹ ò ní wálẹ̀, àwa náà ò ní wálẹ̀. Ire o.